Ọjọ́ tó wá lé wọn yẹn, ọjọ́ ẹ̀ lolúwa rán mi wá pé kí n wá wàásù. Ìlú méjì mo ti wàásù lọ́jọ́ yẹn, kò sí mọ́tò kan tó rí wọn mọ́ bí Abẹ́òkúta, gbogbo ẹ̀ dá ni. Àwọn gbági ọmọkùnrin ní pẹ̀lú ìbọn wọn wá tó lọ sí ibẹ̀. Ọjọ́ yẹn, mọ́tò mi ti bí ẹ̀ lágbéjáde. Nígbà tá a dé ibi tí Sunday Igboho ti lé wọn jáde, mo bọ́lẹ̀ ní mọ́tò, mo líìdì mọ́tò báyìí, mo wájú mọ́tò báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n dá iná sí gbogbo ọ̀nà, kò sí ọmọkùnrin tó tó kọjá.
Evangelist Ayọ̀rìndé Joel Ayọ̀bámi lẹ̀ ń wò yìí o. Bàbá Aláṣeyọrí ni wọ́n ń pè wọ́n. Ikọ̀ Bẹ̀m̀bẹ̀yẹkẹ TV wà nínú ìrìn àjò kan lọ sí ìlú tí wọ́n ń pè ní Ẹlẹ́kọ̀ọ́kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ìrìn àjò náà ni bàbá Aláṣeyọrí ti ń ṣàlàyé fún ikọ̀ Bẹ̀m̀bẹ̀yẹkẹ TV pé ohun tójú àwọn èèyàn rí lágbègbè Ìgàngàn, tó sì jẹ́ agbègbè tá a wà yìí, pẹ̀lú bó ṣe jẹ́ pé ikọ̀ àwọn Fúlàní darandaran kan tí wọ́n sọra wọn di darandaran ṣekú pani ṣeni lọ́ṣẹ́ hùwà láabi sí ọ̀pọ̀ ọmọ Yorùbá tó bẹ́ẹ̀ gẹ́ tí ọ̀pọ̀ ò lè lo oko mọ́, rodò mọ́, rìnrìn àjò nírọ̀rùn. Àmọ́ ọlá Sunday Ìgbòho, wọ́n ní olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ló wà lọ́jọ́ kan tí wọ́n sì ṣiṣẹ́ takuntakun láti lé wọn kúò kí àlàáfíà ó lè jọba. Wọ́n wá ṣàlàyé kinní kan o, wọ́n láwọn fúnra wọn, àwọn wà nínú ìrìn àjò yẹn lọ́jọ́ náà, kò dẹ̀ tún sí ẹnikẹ́ni tó lè rìn, kò sí baba ńlá baba ẹni tó tó rìn lọ́jọ́ náà. Wọ́n wá ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́. Ẹ gbọ́ àlàyé lórí ntójú rí. Ẹ̀wẹ̀, bẹ́ẹ̀ tí ń tẹ́tí, bẹ́ẹ̀ tí ń wò ó láti gbọ́ àlàyé ọ̀hún. Bàbá Aláṣeyọrí ṣàlàyé pé ètò ìsọjí ọlọ́jọ́ 4 kan tó fẹ́ wáyé, tó ti ń wáyé láti ọdún púpọ̀ sẹ́yìn lágbègbè náà làwọn tún ń lọ fún, tó sì fẹ́ kí ikọ̀ Bẹ̀m̀bẹ̀yẹkẹ TV ó ṣàgbéta rẹ̀ kí gbogbo ayé, kí gbogbo ojú kó tún rí n tó ń lọ.
Sí ọmọkùnrin tó tó kọjá mi tẹ́lẹ̀.
Níbí pé kò sẹ́ni tó tó kọjá níbí.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, níbi tẹ́ ń wò yìí, àwọn tó ń ti pa ní ibi ìbáyìí àtàwọn tó ń jí gbé.
Tán jí gbé, tán lè pa níbí.
Bẹ́ẹ̀ ni, nígbà yẹn lọ́wọ́ bí báyìí, kò sọ ọmọkùnrin tó tó kọjá mi. Ah, èrè kọ.
Àgbà Sunday Igboho tó wá wá.
Bẹ́ẹ̀.
Everything tó wá better.
Gbogbo àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibi tí
Kí lẹ́ porúkọ bí yẹn náà?
Ibi báyìí, a ti ń wọ ibi tá lọ, a ti ń wọ abúlé Tápà lọ, ẹ̀hẹ́ lọ báyìí. A ti fi Ìgàngàn sílẹ̀ tipẹ́tipẹ́, ọ̀nà ẹ̀ ti jì sọ́hùn. Ìlú kan tá a kọ́kọ́ kàn báyìí nígbà tá a ti kọjá àwọn àmì yẹn, òun ni gangan, ẹ̀hẹ́. Ká tó wọ ọbẹ̀ lójú.
Níbi tán ti lé
Ẹ o gangan yẹn.
Sálíù àbí wọ́n porúkọ.
Ẹ o gangan yẹn. Ẹ má jẹ́ ntọ́ ìwọ́n ṣẹ̀ sí ọ̀nà ni pé èèyàn ń kọjá, mọ́tò kan tó kọjá, wọ́n á já tó bá já bọ́ọ̀lẹ̀ báyìí, wọ́n gbọ́dọ̀ rí Fúlàní.
Wọ́n gbọ́dọ̀ rí Fúlàní.
Tí náà tó ń bá gbọ́ he Olúwa lẹ́sẹ̀kẹsẹ̀.
Náà wọ́n gbọ́dọ̀ rí Fúlàní.
Wọ́n ti close ìlú. Ah, wọ́n ò tún rálẹ̀ jìnnà. Gbogbo ibi tẹ́ ń wò yìí, ìdá ọdẹ security ni o.
Láwọn ló gbé.
Wọ́n ò tún rálẹ̀ bí báyìí o.
Pé Yorùbá ti ń jí.
Tẹ́ bá gbọ́ hẹ́ǹsì, ojú ọdẹ tó máa pàdé ní gbogbo bí báyìí, wọ́n á ju 100 lọ.
Lọ́dẹ tó máa pàdé yẹn bí.
Bẹ́ẹ̀ ni mo sọ, ah, mi ì sọ̀rọ̀ fọ́ǹbù. Tẹ́ bá gbọ́ lẹ́nu mi, báwa la rí, báwa la rí bí lójoojúmọ́, ibi tí mo rí lójoojúmọ́, ẹ̀ mọ ọdún tí mo ti ń wá bíbí. Lójú ọdẹ tí ó pàdé yìí, wọ́n má gbọ́ he. Ọjọ́ tó wá lé wọn yẹn, ọjọ́ ẹ̀ lolúwa rán mi wá pé kí n wá wàásù. Ìlú méjì mo ti wàásù lọ́jọ́ yẹn, kò sí mọ́tò kan tó rí wọn mọ́ bí Abẹ́òkúta, gbogbo ẹ̀ dá ni. Àwọn gbági ọmọkùnrin ní pẹ̀lú ìbọn wọn wá tó lọ sí ibẹ̀. Ọjọ́ yẹn, mọ́tò mi ti bí ẹ̀ lágbéjáde. Nígbà tá a dé ibi tí Sunday Igboho ti lé wọn jáde, mo bọ́lẹ̀ ní mọ́tò, mo líìdì mọ́tò báyìí, mo wájú mọ́tò báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n dá iná sí gbogbo ọ̀nà, kò sí ọmọkùnrin tó tó kọjá. Mo líìdì mọ́tò, mo ní kọ́ ọmọ mọ́tò bọ̀, wọ́n bọ́ síwájú mọ́tò ló kọ́ máa tẹ̀lé mi. Wọ́n dáná síwájú báyìí ní ibi tí wọ́n ti lé màá yẹn. Bàtà débẹ̀, wọ́n ní yẹ̀sì bàbá ọ̀ya ẹ̀yí ẹ̀yà kọjá sí. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí pa iná yẹn báyìí. Bẹ́ẹ̀ ni inú náà yẹn Kọjá báyìí pẹ̀lú mọ́tò ẹbí àwọn ọmọ mi àjọ wà ní Olúwa ní kí wọ́n wá sí ìlú méjì. Ẹ wò, wọn ò wọ bí o.
Kí ló dé?
Wọ́n lọ dúró
Ṣẹ́rù bí ló bá wọn ni àbí o? Ayé bí gbòòrò gan tó bẹ́ẹ̀ nìyẹn o.
Gbogbo tí mò ń sọ wọn fi ṣeré.
Gangan àwa náà rí ròyìn ẹ̀, àwa náà dẹ̀ ń gbé ní ròyìn.
A bá wọn bẹ̀ nígbà tí wọ́n pa náà yẹn fún àwa táwa kọjá ní kòríta mi tó ti lé màá yẹn. Àwa lọ kàn wọ́n níwájú, àwọn gbogbo wọn dúró pẹ̀lú gbogbo pẹ̀lú mọ́tò tó kọ́ báyìí. Àbá wọn bẹ̀ bá àwa kọjá lọ.
Sunday Igboho gbìyànjú o.
Ó try.
Sunday Igboho gbìyànjú o.
Ó try, ó try.
Olóyè gbìyànjú o.
Ó try. Ah, wọn ò lè fi ṣeré ń bí o, gbogbo ibi táwọn wò yìí.
Olóyè gbìyànjú o. Ebó là ń lọ tí gbogbo ọkàn everybody balẹ̀.
Ọkàn balẹ̀, kò sí problem kankan.
Ó ń rèé o. Ká sọ wípé olóyè Sunday Igbòho dìde ní ọdún náà lọ́hùn-ún, nígbà náà lọ́hùn-ún, ẹ sọ fún mi, ǹjẹ́ àlàáfíà ó lè jọba ká lè rìn nírọ̀rùn bí eléyìí bí? Òun ló fi ń jẹ́ pé síbẹ̀síbẹ̀ a ò gbọ́dọ̀ wo sún o, a ò sì gbọ́dọ̀ sunrun èjìká rárá, torí pé kò ní méso jáde, èso rẹ̀ kan báyìí kò ní mú jáde. Ẹ wo ọ̀pọ̀ ẹ̀mí tán ló ti bọ́ lọ́nà yìí, ẹ wo ọ̀pọ̀ àwọn tí wọ́n ní wọ́n ti jí gbé nígbàrà tá a délùú Ẹlẹ́kọ̀ọ̀kan, táwọn èèyàn sì ń gbáradì, àwọn aráàlú ń gbáradì, àwọn èèyàn láti àwọn ìlú míì ti ń gbáradì láti kópa nínú bẹ̀ náà ni wọ́n ti ń jẹ́ kó yé ikọ̀ Bembeyeke TV pé ó ṣe pàtàkì káwọn èèyàn láti ilẹ̀ òkèèrè àti láwọn ọ̀nà tó jìn káwọn náà jàǹfààní nínú ẹ̀ o, torí wọ́n ló máa lágbára níná nínú kò ná lálaalà, torí pé Ọlọ́run ló rán wọn láti wá gbé ìgbésẹ̀ yìí o. Níbẹ̀ ni wọ́n ti wá ń sọ pé handkerchief kan wà táwọn èèyàn ò nílò. Àwọn ò ta handkerchief o, àwọn ò ní gbà lọ́wọ́ ẹnikẹ́ni o, ṣùgbọ́n àfi kó wá kó ní handkerchief tiẹ̀ lọ́wọ́. Kí nana fẹ́ fi ṣe? Èyí jẹ́ ń tẹ́ gbọ́ tẹ́ wò nínú fídíò yìí o. Ẹ máa bẹ́tò lọ. Tóbi Fásùgbà ló kàròyìn fún Bembeyeke TV.
Nípa handkerchief yẹn, ohun tó Olúwa sọ fún mi òun nìyẹn. Ẹ jẹ́ kó yé gbogbo yín o, mi ò ta handkerchief o. Ìgbà àkọ́kọ́ rẹ̀, the first time tí Olúwa máa pàṣẹ fún mi pé kí n sọ fún gbogbo èèyàn pé tó máa wá ìsọjí yẹn pé kí wọ́n ra aṣọ ìléwọ́ handkerchief, kó ní kálukú mú un wá. White, white ni o. Olúwa sọ pé kó tó di pé Ọlọ́run pàṣẹ handkerchief yẹn, ohun tí Olúwa kọ́ sọ ni pé òun fẹ́ nu omijé àwọn èèyàn, pé àwọn èèyàn ń sun ẹkún, kó tó di pé Olúwa ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ nípa handkerchief. Olúwa dẹ̀ tá a bá ti gbà, oníkàlùkù máa nà sókè lọ́jọ́ mẹ́rẹ̀ẹ̀rin yẹn, àdúrà yẹn ni kó dá lórí. Tó bá dẹ̀ ti gbàdúrà sí, oníkàlùkù máa mú handkerchief ẹ lọ nílé ẹ. Olúwa ní wàá máa gbàdúrà sí pé Olúwa má jẹ́ ń sun ẹkún mọ́, wàá dẹ̀ máa fi nu ojú ẹ. Ọlọ́run ló mọ iṣẹ́ tó fẹ́ fi ṣe, tó mọ̀nà tó máa gbé gbà. So tó náà ni pé mi ò ta handkerchief, kò dẹ̀ sí ẹ má kò sí ẹnikẹ́ni tí ẹ fẹ́ ra handkerchief lọ́wọ́ ẹ̀. Even gan, ẹ̀yin tẹ́ bá ní, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ní ṣọ́ọ̀bù láàárín wa, ẹ má ya ṣọ́ọ̀bù àwọn tó bá ti jẹ́ mẹ́mbà wa. Bóyá àwọn tó bá ń taṣọ, ẹ mọ̀ pé àwọn tó ń taṣọ wà, àwọn tó ń ta handkerchief wà, àwọn tó ń ta bàtà wà, tó mú nǹkan tó jẹ́ àwọn ọmọ fún mi tó ń ta ọjà. Ẹ má ya ṣọ́ọ̀bù ara pẹ̀ fẹ́ ra handkerchief. Ẹ lọ sáwọn ibi tẹ́ bá rí pé ṣọ́ọ̀bù wà, bá jẹ́ ìgànnà bá ẹlẹ́kọ̀ọ́kan bí wà, ẹ lọ ra handkerchief yín bẹ́ẹ̀ o. Fúnra yín ẹ mú un wá gèdègbè. Tẹ́ bá mú wá, tó bá tàkókò àdúrà, ẹ náà sókè, màá máa gbàdúrà sí mi ìdẹ̀ nígbà handkerchief lọ́wọ́ ẹnìkan. Èmi gan ti ra tọ̀dọ̀ mi, ẹ wò ó wà mí báyìí, mo ti ra tọ̀dọ̀ mi, èmi gan máa mú tọ̀dọ̀ mi lọ́wọ́, màá gbàdúrà sí i kó ní kàkó lọ ra tiẹ̀. A ò ta handkerchief ẹnikẹ́ni, torí ẹ gbọ́dọ̀ gbọ́ lágbọ̀ọ́yé o. A ò ta handkerchief o, kó yé wa bẹ́ẹ̀ o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan.
tàbí méjì kọ́ níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.